Gbajúgbajà ọkùnrin olóṣèlú àti oníròyìn ní ìyún Báṣọ̀run Délé Momodu, ó mà ti tú àṣírí lórí ìjà òun àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti bí àwọn àgbà ilẹ̀ Yorùbá àti àwọn àgbààgbà jagunfẹ̀yìntì bí wọ́n ṣe dìde sí ìjà òun àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì ní gbogbo eléyìí ni ó jẹ́ kí òun dákẹ́, kóun má sọ̀rọ̀ lórí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn kóun má bu ẹnu àtẹ́ lu ìjọba ẹ̀ mọ́, nígbà tí àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí wọ́n ti ránṣẹ́ sí òun, tí wọ́n ti ránṣẹ́ pé òun pé kóun jáwọ́ nípa mímáa sọ ọ̀rọ̀ burúkú sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ rántí pé látilẹ̀ ọ̀rẹ́ tímọ́tímọ́ ìní Délé Momodu àti Tinubu, bó tiẹ̀ jẹ́ pé Tinubu ju Délé Momodu lọ, Délé Momodu kéré sí Tinubu, tó sì jẹ́ pé lára àwọn tí Tinubu tó máa ń ràn lọ́wọ́ ní Délé Momodu, pàápàá lásìkò ìjọba ológun tí wọ́n fi kú wá àwọn méjèèjì kiri. Ṣùgbọ́n láti bí ọdún mélòó kan sẹ́yìn ní tírélà ló ti gba àárín àwọn méjèèjì, tó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, tí ó ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Nígbà tó tiẹ̀ di àsìkò ètò ìdìbò ọdún 2019, ìní Délé Momodu ló ń tako ẹgbẹ́ òṣèlú APC tí Tinubu wà. Nígbà tí Tinubu tó wá gba tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2023, níṣẹ́ ni Délé Momodu ló tún ṣiṣẹ́ tako, tó jẹ́ pé orogún Tinubu nínú Alhaji Atiku Abubakar nínú Délé Momodu ni ó lọ ṣiṣẹ́ fún, tó sì jẹ́ pé ẹ̀yìn Àtíkù náà ló tún wà dásìkò yìí. Kódà ó tún ti ń polongo wípé Àtíkù Abubakar òun náà ló tún lè ṣe lọ́dún 2027, tó yẹ kí gbogbo àwọn èèyàn kí wọ́n tẹ̀lé. Ọ̀rọ̀ yìí ló jẹ́ kí àwọn alátìlẹyìn àti olólùfẹ́ Tinubu kan máa sọ̀kò ọ̀rọ̀ sí Délé Momodu, kán sì máa pè ní àfibíṣólórí àti aláìmoore ẹ̀dá pẹ̀lú gbogbo nǹkan ribiribi tí wọ́n ní Tinubu tó ti gbéṣẹ́ nínú ayé ẹ̀. Lára àwọn tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu Délé Momodu, àwọn ní mínísítà ọ̀rọ̀ òfurufú lórílẹ̀‐èdè tẹ́lẹ̀, tí ó tún jẹ́ ẹni tó tún jẹ́ ẹni tí Tinubu yàn gẹ́gẹ́ bí aṣojú orílẹ̀‐èdè lọ sórílẹ̀‐èdè Germany, èyí olóyè Fẹ́mi Fani-Káyọ̀dé, àti ẹni tí ó jẹ́ aṣojú orílẹ̀‐èdè tó fẹ́ yàn sórílẹ̀‐èdè Mexico, ìyẹn Pásítọ̀ Reno Omokri. Àwọn méjèèjì, ọ̀rọ̀ burúkú ni wọ́n ń sọ nípa Délé Momodu, tí wọ́n pè ní aláìmoore ẹ̀dá, tí wọ́n sì ń jẹ́ kó di mọ̀ wípé pẹ̀lú bí Tinubu ṣe ti ṣe oore ńlá fún un, kò yẹ kí ó máa sọ àwọn ọ̀rọ̀ burúkú nípa Tinubu. Ṣùgbọ́n nígbà tó ń fèsì lórí ọ̀rọ̀ àwọn méjèèjì ní Délé Momodu ló tú àṣírí. Ó ní lóòótọ́ lòun lè máa tako Tinubu, ṣùgbọ́n òun ń ṣe ẹ̀dá bíi Fani Káyọ̀dé àti Reno Omokri. Ó ní àwọn wọ̀nyí wọ́n ti pe Tinubu ní apààyàn àtẹni tó ń gbóògùn olóró. Ó lóun ò fi bẹ́ẹ̀ bà Tinubu lórúkọ jẹ́ láyé òun rí. Ó ní tóun kàn máa ń tako Tinubu sí ni pé apàṣẹ wàá ni, ó fẹ́ máa ń dáṣẹ pa ní tó bá sì ti sọ, kì í fẹ́ kẹ́nìkan yẹ̀ lọ́wọ́ wò. Ó ní tóun tako sí rèé, tó sì ní àwọn àgbààgbà Yorùbá ló pe òun pé kóun má ṣe kọ ọ̀rọ̀ àbùkù nípa Tinubu mọ́. Ó ní èyí ni ó ṣe jẹ́ káwọn èèyàn rí òun kó máa kọ àpilẹ̀kọ tó máa ń pè tán pè ní column ní ẹ̀yìn ìwé ìròyìn This Day àti nínú ìwé ìròyìn Boss newspaper ọ̀hún mọ́. Ó ní nítorí àwọn àgbà Yorùbá tó bẹ̀ òun lórí ọ̀rọ̀ Tinubu àti àwọn àgbà jagunfẹ̀yìntì, ó ní ló jẹ́ kí òun sinmi wàhálà lórí Tinubu, tó sì ní bíbẹ̀ kọ́ òun ò bá tún ti máa tako Tinubu.